O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Òsì bàbá nílé ọ̀rọ̀ ìjọba ìyẹn làgbà nínú ọ̀rọ̀ bàbá mi kò ó jẹ́ mọ̀lẹ́, ó jẹ́ mọ̀lẹ́. Òkúlì ọ̀sẹ̀ ló ṣe ìwà. Wọ́n ti dá bàbá. Àwa ò pèrò, àwọn ò pèrò kẹ́ni kọ́lá bí ọ̀gá bí ẹ̀pẹ́ èyẹ ló mú wá bí ìjà fún wa o. Ẹ wo bàbá mi, ó ti pẹ́ ti. Bàbá mi àkàrà ìgúngún, ẹ̀kọ́ òní gúngún. Àti sọ́mọ́tò, àmì kúrì. Olùmọ̀lẹ́ máa bí kú àwọn ẹ̀ṣá mi ò. Ìjọba oríire mọ̀ mi ò. Àmì kúrì, bàbá mi bá ju bàbá, àti sọ́mọ́tò. Àti ṣèkútù ní Ìkòròdú, ní Ìkòròdú. Ọ̀làdéwájú kúlẹ̀ mọ́ ọ̀rọ̀ aláàtàwà. Gbogbo ti Kòròdú ẹ̀, ọmọ Fọláṣadé ní ìlú Ìgbò. Ó ti dára kò ní ìbàjẹ́ Ọládéwájú. Jẹ́ kó máa lù ẹ̀ ò dáríwájú. Àìwájú ni ọlọ́ọ̀kẹ́ wọ́n sọ ní gbègbè léègbé àbọ̀rí. Báyìí ní ọlọ́kẹ́ wọ́n sọ ní ègbé léègbé àbọ̀rí. Pẹ́ẹ́tì lẹ́bí rí o, èèyàn rẹ̀ mi, kàbàkàbà ń bọ̀, bàtà lọ́mọ, ìdìbò báyìí o. Ìjọba àti àwọn. Mo torí ijó bọ́ nínú múlẹ̀ o. Mo torí ijó àbámọ̀. Ọlọ́dẹ̀wájú sọ fún wa pé lákòókò bẹ́ẹ̀ tọmọdé tòdókò bẹ́ẹ̀ tọmọ. Àwọn ìtúrí ọmọ tàbí ṣe fúnfún Ìkòròdú òní ìwà ọ̀pọ̀ tẹ̀lé fún. Ẹni bá wọ́n kú náà kò ní o. Àfọwọ́fọ̀nà àfọwọ́fọ̀nà kí ní ṣe ní o. Wèrèwèrè. Ọlọ́wọ́ bá bẹ̀ ọmọ ènìyàn bẹ̀. Ọlọ́wọ́ bá bẹ̀ ọmọ ènìyàn. Àìmọ̀lẹ́ ní ìlú ìmọ̀sán dájú. Wálé wájú ẹni tó sọ ẹnu onítọ̀hún ti àpò yàgọ́. Onítọ̀hún ti àpò yàgọ́. Ọlọ́wọ́ bá bẹ̀ ọmọ ènìyàn. Ọlọ́wọ́ bá bẹ̀ o. Àtìmọ̀lẹ́ ní ìlú ìmọ̀sán dájú. Ọ̀làdéwájú ẹni tó sọ̀rọ̀ ẹnu onítọ̀hún ti gbàgbọ́ yàgọ́. Wọ́n pé kó lábàá ní lẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àìbínú àtàwùrọ̀ o. Àbánijẹ́ mẹ́nu Tún ìmọ̀jọ́ Ìlọrin kìkì dálẹ̀ sílẹ̀ ọba lọ́mọ ẹlẹ́wọ̀n kọ́bí yóò ẹlẹ́wọ̀n kọ́ba lọ́wọ́ èdè kọ́bí yóò ẹlẹ́wọ̀n kọ́wọ́ wọn bá bẹ̀rẹ̀ o kọ́bí yóò aláwẹ̀ àwọn ẹgbẹ́ bá bọ̀ bọ̀ ẹ̀rọ̀jú ọba àjọ ń pẹ́ bọ̀ ẹ̀ mọ́ olóko yẹn. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá wọn ògùn o. Wọ́n pa ìyọ̀dà, ọmọ àkàrà ọ̀gbọ̀n. Wọ́n pa ìgbà dáadáa, ọmọ láti ṣẹ̀wé olórí tó kẹ́. Ajagun lólóde ọ̀run, ẹwájú ló bá ṣe pé bàwá, sílẹ̀ bó bá ṣe pé. Lọ́dẹ̀wájú bó bá ṣe pé bàwá. Ọ̀nà ìbùsẹ̀kùn àlùkò bàjẹ́ ẹ̀gbọ́n náà. Bó bá ṣe pé bàwá, Jẹ́síkà bó bá ṣe pé bàwá, lọ́ba ń dájíjọ́ wí, àwọn olórí kún fọ́ wá, ọwọ́ tí sì ní bá gbé, agbèsì ló máa ń gbé, táyọ̀ sí làwọn ewúrẹ́, orí dákú wá padà lẹ́yìn, kó má gbàgbé ọ̀. Ìrèdè ìrèdè o, ìrèdè ìrèdè o, Sùlẹ̀mọ́nà ló lólẹ̀. Ọ̀rẹ́ Mùsùlùmí ọkọ̀ fọlá ṣáájú ọkọ̀ tó pẹ́ bẹ́ẹ̀ bàbá tèmi lẹ́yìn. Bàbá tèmi ìṣọ̀lá wà ju òwò sẹ́wọ̀n. Ọlọ́run wà padà lẹ́yìn. Torí pé ọlọ́run bá gbà bàbá òní. Ọlọ́run bá bẹ̀ o. Àyìnlá ní ìlú ìmọ̀. Princess Adunni. Òye mú mi bá lórí ìròyìn o. Òṣèlú tó jẹ́ sí ìta. Ọ̀nà rẹ̀ mú Jessica ló ṣe wò. Ọ̀nà rẹ̀ mú Jessica o. Ọ̀rẹ́ mùsùlùmí ọ̀nà iwájú ká ọdún mi. Ọmọ tẹlukú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ tẹlukú mẹ́dẹ́mẹ́dẹ́, ọba tẹ́lẹ̀bọ́, kẹrù ọgbàrá ọ̀nà, ọ̀nà iwájú. Ọmọ ọ̀gá ni wọ́n, ọmọ ọ̀gá ni wọ́n. Olórí ìwádà ó, omi olùjẹ́lẹ̀. Àwọn abiyamọ wọn ní iwájú kan láyé iwájú. Àtú ẹ̀ lára. Inú rẹ̀ á wọlé. Ṣakira, Ṣakira bí ìfẹ́ mi Ṣakira o. Kò pẹ́ fún wa Ṣakira o. Kò pẹ́ fún wa.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.